Ẹ fòfin gbé àwọn tí wọ́n ń pè fún ìjọba fìdíhẹẹ́, àwọn gómìnà ló sọ bẹ́ẹ̀. Àpapọ̀ gómìnà 36 tó wà lórílẹ̀‐èdè yìí lábẹ́ ẹgbẹ́ wọn Nigeria Governors Forum ti bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn kan tí wọ́n ń gbìmọ̀ ọ̀tẹ̀ lábẹ́nú láti gbé ìjọba fìdíhẹẹ́ dìde lẹ́yìn tí sáà ìjọba ààrẹ Muhammadu Buhari bá parí dípò Aṣíwájú Bọ́lá Tinubu tí wọ́n dìbò yàn tó yẹ kó gba ìṣàkóso ìjọba. Àwọn ẹgbẹ́ gómìnà yìí tún ké sí iléeṣẹ́ elétò ààbò ilẹ̀ yìí DSS láti dìde ní kíákíá kí wọ́n sì fòfin gbé àwọn tí wọ́n ń gbìmọ̀ láti gbé ìjọba fìdíhẹẹ́ kalẹ̀ kí wọ́n sì fojú wọn balẹ̀-ẹjọ́ dípò ìkìlọ̀ tí wọ́n ń ṣe nínú àwọn àtẹ̀jáde tí wọ́n ń fi síta nígbà gbogbo. Àwọn gómìnà tí wọ́n gbójú agan sí gbogbo àyípadà ètò ìṣèjọba tí kò bófin mu tí wọ́n láwọn kan rawọ́lé yìí ṣèlérí pé àwọn kò ní fààyè gba irú nǹkan bẹ́ẹ̀ láti wáyé. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́jẹ̀ẹ́ láti máa dáàbò bo ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí adarí tí wọ́n dìbò yàn sípò táwọn jẹ́. Nínú ìwé ìpàdé tí alága ẹgbẹ́ náà tí í ṣe gómìnà ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal buwọ́lù, èyí tí wọ́n kà níbi ìpàdé ẹlẹ́ẹ̀kẹrin tàwọn gómìnà náà, ni wọ́n ti kìlọ̀ fáwọn àjọ DSS pàápàá láti yéé fi àtẹ̀jáde síta láì jẹ́ pé wọ́n gbé ìgbésẹ̀ láti fòfin gbé ẹni tọ́wọ́ wọn bá tẹ̀. Wọ́n ní àtẹ̀jáde lásán tí wọ́n fi ń ṣe ìhàlẹ̀ yìí dàbí pé wọ́n tún ń ró àwọn èèyàn náà lágbára sí i ni. Nínú ìwé yìí ni wọ́n ti sọ pé ẹgbẹ́ yìí ti jíròrò lọ́pọ̀lọpọ̀ lórí ọ̀tẹ̀ kan táwọn èèyàn kan ń dì láti lè gbé ìjọba fìdíhẹẹ́ kalẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wà nínú àtẹ̀jáde táwọn iléeṣẹ́ àjọ DSS ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Àpapọ̀ àwọn gómìnà kọ̀rọ̀ ojú gidigidi sí irú àyípadà nínú ètò ìṣèjọba tí kò bófin mu yìí, wọ́n sì tún ṣèlérí láti má ṣe káàárẹ̀ ọkàn nínú ìlàkàkà wọn láti máa dáàbò bo ìjọba àwa-arawa lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí adarí tí wọ́n jẹ́. Ní àfikún, ẹgbẹ́ àwọn gómìnà tún nígbàgbọ́ pé ìhàlẹ̀ lásán ní àtẹ̀jáde tí wọ́n fi síta láì jẹ́ pé wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn tí ajé ìwà ìbàjẹ́ náà bá símọ́ lórí. Ẹgbẹ́ yìí wá ń ké sáwọn àjọ DSS láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ní kíákíá nípa fífi páńpẹ́ òfin gbé àwọn tí wọ́n wà nídìí irú ọ̀tẹ̀ yìí tí wọ́n sì fojú wọn balẹ̀ ẹjọ́ ní wérewére. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ rántí dáadáa, lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹta yìí ní iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ fìdí àhesọ kan múlẹ̀ pé àwọn olóṣèlú kan ń gbèrò láti gbé ìjọba fìdíhẹẹ́ kalẹ̀. Agbẹnusọ àjọ DSS Dókítà Peter Funanya sọ nínú àtẹ̀jáde ọ̀hún pé iléeṣẹ́ àwọn ti mọ àwọn èèkàn nínú àwọn tí wọ́n ń dáná ọ̀tẹ̀ ìjọba fìdíhẹẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n kò dárúkọ àwọn èèyàn náà. Wọ́n láwọn tí wọ́n ń pète láti gbé ìjọba yìí kalẹ̀ ti ṣe onírúurú ìpàdé tí wọ́n sì ti ṣàgbéyẹ̀wò onírúurú ọ̀nà tí wọ́n lè gbà fi mú ìlérí wọn ṣẹ, títí kan ètò láti gbé owó sílẹ̀ láti fi ṣagbátẹrù àwọn ìwọ́de ìfẹ̀hónúhàn láwọn ìlú ńláńlá jákèjádò orílẹ̀-èdè yìí. Ó ní bákan náà ni wọ́n ń gbé ìgbésẹ̀ lórí bí wọn yóò ṣe gba ìwé àṣẹ láti lè kéde àyípadà ètò ìjọba ológun lójijì tàbí kí wọ́n gbàwé àṣẹ ní kóòtù láti lè dá ayẹyẹ ìbúrawọlé fáwọn aṣòfin ìpínlẹ̀ àti tàwọn ìjọba àpapọ̀ dúró. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.